Ẹ̀kọ́ tòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọ̀jọ̀gbọ́n nínú ẹ̀sìn Islam ti ṣe àtẹnumọ́ ìwúlò fún àwọn Mùsùlùmí láti ṣe ìsọdọ̀tun mímọ́ fún wọn Ọlọ́run Ọba Àlekèọlá Allah àti kí wọ́n ṣe ìsúnmọ́ gidigidi mọ́ Ọlọ́run nínú oṣù alápọ̀nlé Ramadana yìí àti lẹ́yìn rẹ̀. Nígbà tí àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ onímọ̀ nípa ẹ̀sìn Islam yìí sọ̀rọ̀ lórí ètò Òwúrọ̀ Wa, ìyẹn Good Morning Nigeria, wọ́n rọ àwọn Mùsùlùmí láti má ṣe bá wọn lọ́wọ́ nínú àwọn nǹkan tí kò bófin mu nítorí àwọn ìṣòro tí á ti ìdí rẹ̀ yọ, ṣùgbọ́n kí wọ́n máa tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀kọ́ inú ìwé mímọ́ Kùránì alápọ̀nlé fún ìtọ́sọ́nà fún àwọn ẹlẹ́sìn Mùsùlùmí. Akọ̀ròyìn wa Lydia Samson ló jábọ̀ ìròyìn.
Let people see it in you.
Ọlọ́run Ọba Àlekè Ọlá Allah fún ọmọ aráyé, ó yan ààwẹ̀ Ramadana fún àwọn olùjọ́sìn Mùsùlùmí láti lè ní ìbàlẹ̀ ọkàn. Nínú ìròyìn tí wọ́n gbà wá láti ọ̀dọ̀ akọ̀ròyìn yìí wá lórí ọ̀rọ̀ ẹ̀sìn, Abdullahi Ajiya jábọ̀ ìròyìn wípé kókó tí í ṣe pàtàkì oṣù alápọ̀nlé oṣù Ramadan àti bí ó ṣe tóbi tó. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀ èdè Nàìjíríà Tajudeen Abbas ní orílẹ̀ èdè yìí nílò ìdásí Ọlọ́run ju ti tẹ́lẹ̀ lọ. Bẹ́ẹ̀ sì ni ó ń pèpè fún àdúrà fún àwọn ọmọ orílẹ̀ èdè Nàìjíríà ní tí wọ́n wà ní ẹgbẹ́ burúkú kan sí èkejì tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀ èdè yìí rú. Nígbà tí ó ń kí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí ní tilé toko káàkiri ilẹ̀ Nàìjíríà pé a dúpẹ́ pé ojú tún rí oṣù alápọ̀nlé Rámọ́dánà mìíràn, abẹnugan Tajudeen Abbas ní kò sí àkókò tó dára jù láti gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà ju oṣù mímọ́ yìí tó jẹ́ oṣù Ramadanu lọ. Ó wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí kìí ṣe àwọn ẹlẹ́sìn Mùsùlùmí nìkan láti máa gbàdúrà fún orílẹ̀-èdè yìí, fún ìṣọ̀kan ilẹ̀ Nàìjíríà àti ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti túbọ̀ máa dojú kọ ìpèníjà tí orílẹ̀-èdè yìí ń kojú níbi ọrọ̀ ajé, ètò ààbò àti ìpèníjà tí orílẹ̀-èdè yìí ń dojú kọ. Wọ́n ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti túbọ̀ máa ṣe sùúrù pẹ̀lú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti wípé ọ̀nà kan gbòógì fún ìgbésẹ̀ àti ọgbọ́n rẹ̀ láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe àbí láti sọ orílẹ̀-èdè yìí dọ̀tun ní ìgbésẹ̀ tí ó ń gbé láti mú orílẹ̀-èdè Nàìjíríà gúnlẹ̀ sí èbúté ògo. Wòlíì Sunday Dáre Ìyànadé ń ló rawọ́ ẹ̀bẹ̀ yìí sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó ń bá àwọn oníròyìn wa sọ̀rọ̀ ní agbègbè ìlú Ìjẹ̀bú-Òde gẹ́gẹ́ bí ara àwọn àkànṣe iṣẹ́ tí wọ́n yà sọ́tọ̀ láti sàmì àyájọ́ ọdún 28 àti àpéjọ ọlọ́dọọdún ọdún 18 irú ẹ̀ tó wáyé ti ìjọ Pentecostal Sanctuary Bible Ministry tó wà ní Odò Ẹ̀gbọ̀, ìlú Ìjẹ̀bú-Òde. Akọ̀ròyìn wa Anthony Gandonu pẹ̀lú wọn wà níbẹ̀ tó sì jábọ̀ lẹ́kùnrẹ́rẹ́ bí ṣíṣe kú tí ọ̀bẹ ṣe bẹ́ẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ti darapọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè àgbáńlá ayé tó kù láti ṣàyájọ́ ọjọ́ Commonwealth ti ọdún yìí pẹ̀lú àkòrí ọjọ́ iwájú kan tí ó ní agbára tí ó wọ́pọ̀ láti ní ìyípadà Commonwealth wa, èyí tí ó hàn láti fi ọwọ́ kan àwọn ìtaláyà aláìlẹ́gbẹ́ tó ń dojúkọ ìtànkálẹ̀ ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà fún ètò ẹ̀kọ́ Ọ̀jọ̀gbọ́n Tahir Mamman ṣe òfíntótó àkàwé lórí ìwúlò fún àwọn orílẹ̀-èdè ọmọ ẹgbẹ́ ti Commonwealth láti ṣe àtúnṣe ara wọn sí àwọn ti orílẹ̀-èdè ní onírúurú àti ìdàgbàsókè tí ó pín sí gbígbà ní agbára láti ṣe àpẹẹrẹ ọjọ́ iwájú tí àwọn ará ìlú ti pèsè wọn ní àǹfààní láti ìdàgbàsókè àti láti ṣe alábàápín rere sí Commonwealth. Àyájọ́ ọjọ́ Commonwealth yìí ní láti ṣe ìgbéga òye àti ìfọwọ́sowọ́pọ̀, láti ṣe ayẹyẹ àwọn iye tí ó pín, ìtàn àti àwọn àṣeyọrí, àti tún ṣe ìdánilójú ìfaramọ́ sí ìjọba tiwantiwa, àwọn ẹ̀tọ́ ọmọ ènìyàn àti ìdàgbàsókè alágbèrò jákèjádò àwọn orílẹ̀-èdè tí ọmọ ẹgbẹ́ wà. Ó dúró fún ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tó jẹ́ ìlú tó lámìlaaka nínú àwọn orílẹ̀-èdè tí àwọn ọmọ ẹgbẹ́ wà, ọ̀rọ̀ àṣà àti èdè. Àpapọ̀ àwọn orílẹ̀-èdè tó gba òmìnira lọ́wọ́ ìjọba Gẹ̀ẹ́sì tí í ṣe Commonwealth yìí ṣe àkóso lé orílẹ̀-èdè 54 Pẹ̀lú àkójọpọ̀ àwọn ènìyàn tó tó 2.4 billion. Níbí ni a ó ti máa mẹ́nu dúró fún ti ìròyìn fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.